Scientifique Record. Scientifique Record.
Gigi, Mr Z, toujours dans son nouveau concept. Timeni ni Monjame, le KCA. Yeah, Mikpa Maou, venez tous louer le Seigneur avec moi, car Dieu a un seul nom. Monjame est son vrai nom, car seule la compréhension est maître de la paix. Oh, Dieu est amour et paix. D'où vient le vrai nom de Dieu? Mɔjɛmɛ. Ekasia. Mise.
Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́, aláyé pọ̀nú òye. Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́, àwọn dúpẹ́ fún Olúwa. Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́, òrè tolúwa ṣe ṣe ṣe. Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́, ọ̀pọ̀ ọ̀pọ̀ rẹpẹtẹtẹ. Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́.
Bàbá, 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 Olúwa, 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 ọba mímọ́ mímọ́, ọba tó ju gbogbo ọba lọ, ọba gbogbo ayé, ọ̀tá ẹ̀yàn àjẹ́, ó wà tútù kan wà, ó wà, ó wà, ó wà gbogbo kan wà, ó wà, àti ìfẹ́ pọ̀nú ìdùnnú wa, ọba tí máa ṣọ́ mi lọ, ọba tí máa ṣọ́ mi bọ̀, ó ní kí ilẹ̀ ṣú ilẹ̀ ṣú, ó ní kí ilẹ̀ mọ́ ilẹ̀ mọ́, ó ní pé òwúrọ̀ òwúrọ̀, ó ní kó òjò òjò. Wọ́n wá dúpẹ́ fún Jésù o, ṣàlàyé fún kóòtù yé.
Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́, aláyé pọ̀nú òye. Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́, àwọn dúpẹ́ fún Olúwa. Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́, òrè tolúwa ṣe ṣe ṣe. Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́, ọ̀pọ̀ ọ̀pọ̀ rẹpẹtẹtẹ. Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́.
Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́. Bàbá, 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 òtọ́ wíwẹ́, wíwẹ́. Gbàgàdà màsún Ondo. Kínníkínní wẹ́ndọ̀ Júdà tán. Gbẹ̀tọ́ lẹ́kọ̀ọ́ sí òtọ́. Àṣetọ́ lẹ́kọ̀ọ́ sí kẹntọ́. Etí mọ̀ nú lẹ́kọ̀ọ́ tì. Etí mọ̀ fífa sọ́tì. Àti wọ́n yìnyín náà. Mẹ̀nàtsọ́ yìyí tòwe. Bọ̀nàtsọ́ gíga tòwe. Ẹ̀dá zaku bá zaku. Ẹ̀dá yìí bá yìí hàn yìí hàn. Ẹ̀dá wẹ̀wù bá wẹ̀wù. Ẹ̀dá jíkúnjà bọ̀ jíkúnjà. Toxique l'arranger nos limites.
Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́, aláyé pọ̀nú òye. Tìmẹ́ni ní mọ̀jẹ̀mẹ́, àwọn dúpẹ́ fún Olúwa. Tìmẹ́ni.